Ọláyíwọlá Adétúnjì Ajé Ògúngúnnísọ̀ Kìíní ẹ̀ṣẹ̀ kábíyèsí.
Kábíyèsí Àkànmú onílé o.
Ìyá wa olórí àwọn náà wà níjòkó. Ìyá wa olórí Rasheedat Ọlọ́ládé Àṣàkẹ́ Adétúnjì tí wọ́n jẹ́ aṣáájú ìyálóde sí ilẹ̀ Ìbàdàn. Ṣé ká rólé fún wọn? Bàbá wa Àǹbàlì Adétúnjì, ààrẹ olùwọ́ bàbá ọba bòmí ẹ kì í ṣe ọba Ìbàdàn ni wọ́n kì í wọ́n ní kí ẹ káàbọ̀ wọ́n fi ọ̀dà ààrẹ òsákẹ́ ọ̀la fún ọ. Gbogbo àwọn olóyè kábíyèsí tí ẹ wà ń jókòó látòrí bàbá wa Òrógun tó fi lórí ẹ wá kí bàbá wa, àwọn àlejò míì tún lé lẹ́yìn. Ẹ máa bọ̀, ẹ máa bọ̀. Bàbá Òrógun, Olúbọ́tà, Arúlógún, aláàdọ́rin gbọ́dọ̀ wà kó ẹ sápamọ́ sí Mọ́gàjí Òkìtì Àrẹ̀sà, Mọ́gàjí ilé ńlá, Mọ́gàjí Aládìdé, gbogbo yín ní kẹ́ ẹ kí bàbá.
Ọmọ Olúbọ̀tà tó bọ́lù òkúta.
Ẹ̀yin náà dàgbà, orí yín ọkàn kẹ̀wé dákọ̀.
Arúgbó bí èéfín agbẹ́gbẹ́ láìláì. Àrẹ̀sà jẹjẹ. Olówó òdùrọ̀ ọmọ ajífẹ́fẹ́ sí
Ẹsẹ̀ wọn yóò dà fún yín o. Ààrẹ òpìtàn àkí ẹ̀yìn náà ní ọ̀sán yìí. Ohun tá a fẹ́ ṣe is a very short program. Àwọn àjọ tí wọ́n láàmì láàka ní ilẹ̀ Nàìjíríà, ní orílẹ̀-èdè àgbáyé, wọ́n wá síbí lónìí. Wọ́n ní àwọn tí ń wo àwòkọ́ṣe bàbá ìyá wa Celestia akẹ́yìn náà ẹ̀jẹ̀ àgbẹ̀ àwọn ọlọ́ǹgá ẹ máa kẹ́ àwọn náà. Ẹ kí hallelujah, ẹ kí Olúwa lógo.
Hallelujah, hallelujah.
Mẹ́ta náà tó méje ẹ ṣe.
Hallelujah, Hallelujah.
Ọ̀gá ẹ ṣe, ẹ ṣe tí ẹ̀mí bá gbé yín yọ ọ́ lẹ́yìn o. Ẹ kí òtún yín ẹ jọ má bìí nítorí Ọlọ́run. Prof, ẹ jọ torí Ọlọ́run ṣe rí mo mọ̀ pé látàárọ̀ lẹ ti dé. When you are 93 years young, it is kind of thing that 92 years. But you should take it as coming from your father. By the special grace of God, all of you will live to be old. What you have come to do here today is very, very remarkable. Because you are not an organization that gives award for money. You give award based on observations. Many people elsewhere, they have turned award into money-making venture. And this is one of the reasons why we have decided not to have anything to do with the awards. But yours is very credible. Because when you are looking at awards, you look at the body that is conferring the awards, you look at the personalities behind the award. We are talking about the integrity of the dramatic personnel. And that is the reason why we have decided to accord you this opportunity today. And by the special grace of God, your calling will not be destroyed. Kábíyèsí appreciates you. I would like you to say one or two things. Ẹ lè sọ Yorùbá, ṣùgbọ́n bí ẹ̀mí ṣe kọ sí mi pé kí n fi ìwò sí ẹ sọ ní Yorùbá, gbogbo ẹ̀ bàbá wa wọ́n àti Ìgbò àti English. Kábíyèsí.
أشهد أن لا إله إلا الله وحده لا شريك له وأشهد أن محمدا عبده ورسوله. أما بعد فأعوذ بالله من الشيطان الرجيم. بسم الله الرحمن الرحيم. Adúpẹ́ lọ́dọ̀ Ọlọ́run Ọba.
Alhamdulillah.
Àníbi ọpẹ́ náà ni pé Ọlọ́run bá fún wa ní opportunity láti jẹ́ pé kọjú òní wáyé. So mo kí àwọn bàbá wa lẹ́ẹ̀kan sí i. Àwọn bàbá wa Olúbàdàn jẹ́ kí wọ́n ju governor bòmí lọ.
Ẹ ṣe kábíyèsí Olúbàdàn.
So you were asking me pé why tó sọ pé ju governor bòmí lọ. Ìbàdàn is the largest city in West Africa.
Bẹ́ẹ̀ni.
Even Africa is the second largest city.
Bẹ́ẹ̀ni.
And when somebody is a natural largest city in Africa. So that is why I say that the person that is custody of Ibadan Kingdom is greater than governor of some other country or other place. So I have the right to say that. So pé sọ pé màá máa mix ẹ̀ papọ̀ pẹ̀lú òyìnbó nípa pé a ti rí akitiyan àwọn bàbá wa Mo dẹ̀ wá rí i pé wọ́n máa kí àwọn ọba kan nílẹ̀ Haúsá pé sùúrù ló fi gba ẹ̀ láyé ọba, pé bàbá wa gángan sùn àwọn làwọn pè ní sùúrù wọn fi máa gba yẹ láàrin àwọn lọ́balọ́ba, pé torí pé mo rí pé Ọlọ́run ṣe wọ́n ní ẹnìkan tí ẹ pé Ọlọ́run ló mọ̀ọ́mọ̀ yàn wá fún wọn ní kì í ṣe ilẹ̀ Ìbàdàn nìkan, ilẹ̀ Yorùbá. Torí a bá ń sọ pé Ìbàdàn, Ìbàdàn ó ní ipa ní tó kó nílẹ̀ Yorùbá, nínú history Yorùbá. Tá a bá ń sọ̀tàn Yorùbá, tá a bá ti sọ̀tàn Ìbàdàn, bí wàá pè é lọ sí Mọ́kà tí ó ti di Mẹ́dínà. So a dúpẹ́ lọ́dọ̀ Ọlọ́run ọba. So tó di pé à ń sọ̀rọ̀ society tí mo wá fún ìdáhùn pé International Chartered World Learning Society is a scholar society. Àwọn tó jọ́jọ̀gbọ́n, tó jẹ́ ọ̀mọ̀wé, tó jẹ́ oníwádìí ìjìnlẹ̀ ló máa wà nínú àjọ ìgbìmọ̀ ọ̀mọ̀wé àgbáyé. So wa wá wò ó pé ó pè ní àti ṣe fún wọn nílẹ̀ Amẹ́ríkà ní Asia ní Europe ní fífún àwọn ọba tó jẹ́ tó lámìlaka nínú àwọn ọba ilẹ̀ Haúsá ti gbà wá, àwọn olótún lè tọ́ sí nílẹ̀ Yorùbá ń bí. Tá a bá ń kàlù ní Nàìjíríà, Ìbàdàn wó kọ̀ọ̀kọ́ kà. So torí pé bí gan ọ̀làjú wá síbí, tá a bá ń sọ Èkó, wọ́n ní Èkó Ìbàdàn. So láti jẹ́ pé káwá ní pé káwá rí ẹni tó wà ní custody Ìbàdàn tó jẹ́ traditional ruler is a pleasure for us in this society tó jẹ́ International Chartered World Learning Society. Ara àwọn tó tẹ̀lé wá torí time factor náà ni di ẹni tó jẹ́ gíwá Vice Chancellor Africa University Republic of Benin, Professor Mujtaba Abdullahi.
Assalamu alaikum warahmatullahi wabarakatuh.
So tí wọ́n jẹ́ kan nínú àwọn èèyàn wa kúkú ló bá sọ, ṣùgbọ́n because of the time factor and some other reason, àkókò kí a ṣe ní kíákíá láti jẹ́ pé tó ṣe pàtàkì pé kí bàbá wa kó wọ record àgbáyé nínú ti àjọ ìgbìmọ̀ àgbáyé tá à ń pè ní International Chartered World Learning Society that originates from United States of America in state of Delaware. So Professor Abdullahi, I would like you to say one or two things about the society.
Ẹ kúrò lẹ́sà. Alákọ̀ọ́kọ́, màá fẹ́ congratulate Olúbàdàn of Ìbàdàn on the palm celebration tí wọ́n ṣe lénìí. Màá dẹ̀ fẹ́ kí àwọn náà gbàdúrà fún wa káwa náà dàgbà. Ọlọ́run á dẹ̀ ṣe àlékún àgbà fún wọn. Ọlọ́run á fún wọn lálàáfíà ara. Ọlọ́run á dẹ̀ fún wọn ní àkóso Ìbàdàn. Mo dẹ̀ tún fẹ́ congratulate wọn fún award tó fẹ́ gbà lénìí. Ọlọ́run á ṣe nírọ̀rùn fún wọn. Award yẹn ó wà fún àwọn tí a ti rí i pé wọ́n ti lapa lára àkóso àwọn èèyàn, tí wọ́n ti ṣe oríṣiríṣi nǹkan tó fa peace and harmony sí society, and a dẹ̀ dúpẹ́ lọ́wọ́ wọn náà fún àwọn iṣẹ́ tí wọ́n ṣe. Ọlọ́run á fún wọn ṣe, Ọlọ́run á dẹ̀ fún àwa tó ń bọ̀ lẹ́yìn náà ṣe. Bẹ́ẹ̀ ni sir. Congratulations, sir.
Tí wọ́n tó fìyàn joyè láàrin ìlú, ó ń láti jẹ́ ẹni nínú kí wọ́n tó ro award kan èèyàn tí ò bá mọ tó ti ń bọ̀, ó gbọ́dọ̀ mọ ibi tó ń lọ. Àbí bàbá wa kábíyèsí Olúbàdàn ilẹ̀ Ìbàdàn ní ọjọ́ 26 oṣù kẹjọ ọdún 1928, èyí tí ó já sí wípé lónìí ni wọ́n di ọmọ ọdún 93 ní òkè ìpẹ́. Gbogbo wa láti kí ẹ̀ sí. Bàbá wa kábíyèsí, kì í kúkú ṣe wípé ilé tí wàrà àti oyin ti ń sàn ni wọ́n ti bí wọn, ṣùgbọ́n tí wọ́n bá bíyàn ní ilé tí ń sàn fún wàrà àti oyin, èèyàn á máa bẹ Ọlọ́run nínú ọlá ńlá rẹ̀ kó fún òun ní wàrà, kó fún òun ní oyin. Ṣùgbọ́n wọ́n tí ẹ̀ bá ń ṣe yá àláwò, kó má gbàgbé yá àyáṣẹ́. Èyí ló mú kí bàbá wa náà mú iṣẹ́ tí wọ́n yàn láàyò, iṣẹ́ tailoring wọ́n fi kọ́kọ́ bẹ̀rẹ̀. Nígbà tán sì bẹ̀rẹ̀ pẹ̀lú iṣẹ́ tailoring, Èkó ni wọ́n mú wọn lọ o. Bí Yusuf Alájọbí lẹ́yìn tó kọ́kọ́ wọn níṣẹ́ tailoring, kábíyèsí náà sọ fún mi, àbí mo sùn? Wọ́n ní tòótọ́ mo sọ, mélòó ní ìtọ́ tí ń parọ́? Ẹ sáà máa ń gbọ́ tí wọ́n sọ. Wọ́n nígbà tí wọ́n bẹ̀rẹ̀, ó ní iye ọdún téèyàn fi máa kọ́ṣẹ́ tailor o. Both English and native dresses ni bàbá fi bẹ̀rẹ̀. Wọ́n sì kọ́ kó tó di ìgbà tí wọ́n yàn fún wọn.
Ọ̀pọ̀lọpọ̀ ọgbà lẹ́yìn bá ń kọ́ṣẹ́ lẹ́nu iṣẹ́, ìbẹ̀rù bójú ìjẹ́kẹ́lẹ́ mi ò débi tí bá ń lọ lákòókò. Àwọn lẹ́sìn tí mo fẹ́ ká máa kọ́ nínú ara bàbá onílé yìí, ẹni tó bá dí àlàyé ni máa ń wìn. Oúnjẹ kí wọ́n máa rán yẹn lọ́kà, ọmọ àwọn ọmọ tí wọ́n máa rán wọn lọ́kà, kí wọ́n máa rán wọn lómi, àwọn tẹ́ jákujàku tí èjẹ́ kéèyàn fojú sí tẹ̀wọ̀n làwọn ọmọ lọ́rọ̀ ọkà. Ẹ tí ẹ ń bọ́ lẹ́yìn wọn, ó ti mọ iṣẹ́ ṣe, ó ti rán sọ, ó ti rán gẹ̀, wọ́n ti ń gbà. Bàbá sọ pé ńjọ́ kan ẹnìkan wá gbà sọ wá, àwọn tiẹ̀ wá ń tẹ̀ láti máa rán. Láwọn ikú ń pẹ́ à tọ́wọ́ ọ̀gá bá tiẹ̀ lónìí lónìí wọ́n pọ̀ lórí kíni agbẹ́ta sísú ẹ̀ńjúríìmù èèyàn gbé aṣọ ọ̀ràn. Nígbà tó ga wọn dé torí pé ta lọ́rán sọ yìí, àwọn àgbọ̀ ọ̀gá òfojú ẹ̀ wọ́n náà ní ọ̀ràn ìwọ lọ́rán àyàn ṣíṣe àfọwọ́ wọlé ẹ àfọwọ́ fẹ́ pọ̀ lónìí. Ọ̀gá wa ní Sálíù lónìí ìwọ ló dàgbà gbogbo àwọn yòókù. Ẹ tí a rò pé wọ́n nà ó sì ní àlùbáríkà, ó ní a rò pé wọ́n nà kò ní ṣàdúrà fún. Bákan náà níbi tí a ti rán aṣọ tẹ́lọ̀ yẹ, ọ̀rẹ́ bàbá wọn Bádéjọ Ògúnsànyà a máa fi record táwọn lọ́rẹ pé fún àti abáwá lọ́sọdọ̀ rẹ máa play record fún wọn. Record yẹn fi táwọn lọ́rẹ yìí, òun ló mú kí kábíyèsí ká máa play record. Nígbà tó di time kan, àwọn èèyàn bẹ̀rẹ̀ sí enjoy record yẹn. Nígbà tí tọ́ọ̀sì yẹn tó ń ta record yẹn, ibi record títà ní bàbá ti jẹun tí àwọn náà ń ṣe record. So ohun tí wọ́n sọ ni pé kì í ṣe bóyá èèyàn lọ Cambridge, àbọ̀lọ sí Harvard, àbọ̀lọ sí Oxford ní ẹ fi ń mọ̀ èèyàn. Ọlọ́run àmọ́ fún ẹni ọgbọ́n àtinúdá tí wọ́n jẹ́ kí èèyàn ó di odidi. Níbi ni bàbá ti bẹ̀ sí pé gbogbo àwọn oríṣiríṣi àwọn olórin, gbogbo èmi làwọn Sátàlù Àlàmú, Láde Èkó Àkàrà, Agolo Ajé, Asàdọ̀ Ọmọ Ajé, wọ́n pọ̀ lọ́jà rá, Wàsíù Àyìndé Màṣá, Kúlẹ̀ Àlàmọ́lẹ́kà, wọ́n pọ̀ gan-an, Adédára ọmọ arúgbó àwọn ọjà bá wọ́n pọ̀ gidi. Bí bàbá ṣe bẹ̀rẹ̀ sí produce wọn nìyẹn, àwọn lẹ́fítì wọ́n ti bẹ̀rẹ̀ sí produce wọn nìyẹn, tí wọ́n bẹ̀rẹ̀ sí gbé wọn dìde. Àwọn star tí ò bá sọnù wọ́n bẹ̀rẹ̀ sí dìde. Àwọn ní artist manager ní mú kọfẹ́ kù sìgá ní ibi ẹ manager àwọn èèyàn yẹn tó kọ̀ sí wọn. Bàbá àwọn àbàyà dé tún díẹ̀ ní ìjókòó ẹ bá ìpàdé wà náà. So tí wọ́n ṣe ń gbé àwọn ènìyàn lárugẹ nìyẹn, tí àwọn ẹgbẹ́ ṣe rà wọ́n. Bí wọ́n náà bá kú sóore fáwọn èèyàn, wọ́n sọ̀rọ̀ fẹ́yìn náà. Bí artist bá ti ń dìde, àwọn artist promoter náà máa dìde, wọ́n á lówó lọ́wọ́. Bẹ́ẹ̀ tí bàbá wa kábíyèsí Olúbàdàn. Nígbà tó di ọdún 1976 ni wọ́n bẹ̀rẹ̀ láti máa tò nínú oyè Ìbàdàn. Wọ́n jẹ mọ́gàjì ilé Adétúnjì. 40 ọdún lẹ́yìn rẹ̀ ni wọ́n wá jẹ Olúbàdàn ti ilẹ̀ Ìbàdàn, which was Friday the 4th March 2016. So eléyìí ni ìtàn bàbá kábíyèsí ní ilẹ̀ Ìbàdàn. Wọ́n máa ń to oyè ni wọ́n èèmọ̀ rí èèyàn ní ẹ̀fàṣẹ́. Bí ẹ̀ka ti rí èèyàn lẹ́fàṣẹ́ kò ní í débẹ̀, kìí ṣe pé Ọlọ́run ní tò wàláyà sọ́ọ̀tì sọ́ọ̀lì nínà ní àṣà rà. Bẹ́ẹ̀ bá dé adé parí, bẹ́ẹ̀ bí ọ̀dà parí. So bí bàbá wa CCI President General Adéàga Akínyìn, Akọgun Obe Secretary Akínyìn, gbogbo àwọn ẹ bá mi dìde fún ẹ dákun, ẹ jẹ́ kí àwọn CCI jókòó, ẹ dákun ní Ọlọ́run, ẹ bá ń fi àyè lẹ̀ fún wọn kí wọ́n jókòó. Á gbogbo àwọn Ìbíkúnlé, gbogbo yín la kí pátápátá o. Ẹ dákun, ẹ jẹ́ kí ẹ káàbọ̀. Ẹ ṣé, ọba kì í o. Thank you very much. Central Council of Ibadan Indigenes, umbrella organization, over 200 organizations in Ibadan. Ẹ káàbọ̀ o, ẹ ṣé o. Ẹ dákun, ẹ̀yin aráàlú ilé, ẹ fún wọn láyè káwọn jókòó. Ẹ̀hẹ́n. Kábíyèsí ń kí yín, kábíyèsí ń kí yín o. PG, ẹ káàbọ̀ o. Ẹ dákun, ẹ jẹ́ kí PG jókòó síbẹ̀ yẹn, ẹ jẹ́ kí ẹ ogun parí.
Onílàkọ́ aláàrẹ̀ ọ̀yọ́ ọmọ
Adéjò, ìṣẹ́jú 2 péré ni.
Ẹ jọ, ẹnìkan ní gíláàsì tó sọnù yìí pẹ̀lú èyí tó dájú kọ́ wá bá mi bí gíláàsì ṣe ṣe rí. Bóyá black bóyá white tọ́ ẹ ó kì wọ́n jẹ́ ìsáré parí program yẹn. So bí ọ̀rọ̀ kábíyèsí Olúbàdàn ṣe jẹ́ nìyẹn. Gẹ́gẹ́rẹ́ ni wọ́n sún ni wọ́n di Olúbàdàn. Balógun náà ni wọ́n ti wọlé. Step 23 ni wọ́n gùn ó tó di Friday 4th March 2016 kí Ọlọ́run tó sọ wípé àwọn ní ó jẹ́ ìkọkànlélógójì, 41st Olúbàdàn of Ìbàdàn land. Bàbá jẹ́ ẹni tí ó ní sùúrù púpọ̀, wọ́n jẹ́ ẹni tí ó bẹ̀rù Ọlọ́run púpọ̀ ní àkókò wọn. Látìgbà tí Ọlọ́run ti ní kí wọ́n dé orí ìtẹ́ àwọn bàbá wọn, Ọlọ́run ní kí ìgbéga kó dé bá ilẹ̀ Ìbàdàn. Ẹ rí wípé a máa ń sọ pé UI ní first university ní Nàìjíríà lónìí. Ní ìsọ́nà ìpé yunifásitì wà Ìbàdàn tó méje àbí mẹ́jọ. Ẹ bá ní ìmọ̀ kàyín kà fún mi tí wọ́n fi ń parọ́ tí wọ́n wẹ̀ ká. Bákan náà, nígbà tí ẹ̀ ń sọ̀rọ̀ lẹ́ẹ̀kan ní Ìbàdàn, largest indigenous city, bó ṣe rí nìyẹn. Ẹ ó sit on 3,800 square kilometers and it is just 750 square kilometers less than the whole of Lagos State. It is bigger than about 11 states in Nigeria, including Gombe, Sokoto, Kebbi. I will not mention them, otherwise they will feel very bad. Bí Ọlọ́run ṣe ṣe nìyẹn. Bí Ọlọ́run ṣe ń ṣe, Ọlọ́run jẹ́ kí Ìbàdàn ó dàrú. Ìbàdàn city, one city ló wà ń bẹ̀. 21 towns ló wà ní one city yẹn, 1,681 villages òun ló wà ń bẹ̀. Tí Ọlọ́run bá pé èèyàn kó wá di Olúbàdàn, tí èèyàn bá pé rẹ̀, yóò di wàhálà, yóò rí wàhálà. Ọlọ́run jẹ́ rí wàhálà. So ìdílé tó ṣe wípé gbogbo ẹni tó wá jẹ́ ọmọ Yorùbá tó wá sórí rẹ̀ yóò kọ́ gbàgbọ́ ẹ̀yàn kọjá, torí mo sọ fún ẹ̀yọ́ kan jẹ́jẹ́ jẹ́jẹ́ la jókòó sí vice president wá bí Ọ̀ṣínbàjò. Wọ́n máa ń sọ máa pé àwọn gbé Òkè Àdó mẹ́rin, wọ́n wá dákọ̀ Yorùbá yìí nìkan kẹ́kọ̀ọ́ gbé bẹ́ẹ̀ ẹ Òkè Bọ́là ibi ìlẹ̀ fi jókòó jọyọ̀. Gbẹ̀ngà Daniel, ìyá wọn, òun náà gbé Mọ́kọ́lá. Fáyọ̀ṣe kódà tó tẹ̀lé fún àwọn Ìbàdàn lórí ìta challenge ní challenge ibi tí ọ̀rọ̀ wọn nígbà tí dókítà yìí tó jẹ́ gómìnà Ondo State, gbogbo wọn ṣe Akérèdọ́lù ń bẹ ní Jẹ́ríkò, ìbẹ̀rẹ̀ ń gbé oríṣiríṣi bẹ́ẹ̀ ni Tinubu gba bí kọjá Ọọ̀ni of Ifẹ̀. Bẹ́ẹ̀ bá tiẹ̀ lónú éèjì wọn kí ìmọ̀ èyí tí ẹ̀ ń lò fẹ̀ nínú ẹ̀, torí pé bẹ́ẹ̀ bá lọ IDC primary school tó túbọ̀ sínú ìrọ̀lá kọlẹ̀ tó lọ pólì, tẹ́ ẹ bá papọ̀ nínú éèjì wọn, tẹ́ ẹ bá yọ kó ẹ mọ̀ fún ọmọ ìlú kan fún wọn lónìí sí Ilé Ifẹ̀ ni. Bẹ́ẹ̀ bàbá wa láàfin Ọ̀yọ́ náà, kọ́lọ̀ wọn dákun kọ́lọ̀ rẹ̀ ní gbogbo. Bẹ́ẹ̀ bàbá wa kí olú náà, NTC road bẹ́ẹ̀ ni wọ́n gbé. Ẹ méjì àdákọ rẹ̀ tó yọ ọjọ́ mi ọjọ́ rẹ̀, ṣùgbọ́n tẹ́ ẹ bá wá nǹkan ayọ̀ ni. Ẹ tẹ́ ẹ wá fún àwọ̀dù kì í sọ̀daràn, kọ̀pààyàn, kò gbé kokéènì, kò ní kéèsì ní ẹ̀sìn, kò ní ICPC. Kábíyèsí. Ẹ káàbọ̀. Ẹ káàbọ̀. Ẹ ṣe gan. Wọ́n dàbí. Ẹ káàbọ̀.
Gẹ́gẹ́ bí a ṣe gbọ́, ní on behalf of International Chartered World Learned Society, tó jẹ́ àjọ ọ̀mọ̀wé àgbáyé tí wọ́n ní African region wọn wà ní Nàìjíríà ń bí, jẹ́ pé after tí wọ́n ti endorse from the different continents of the world, America, Africa, Asia and Oceania, according to the world map, wọ́n fún àwọn bàbá wa yìí ní life fellow, because nínú protocol tó wà nínú society ni pé láti kọ́kọ́ jẹ́ fellow náà tó torí pé máa fún ẹ̀ l'award. You don't need to give award well, we don't give bogus award, we don't give award out just like that. But because of èyí tí a ti rí pẹ̀lú àwọn bàbá wa, a rí pé wọ́n deserve ẹ̀ láti di life fellow, torí pé it's kind of person that people can emulate from, tí wọ́n lè máa kẹ́kọ̀ọ́ lára wọn, tó yẹ pé wọ́n ti wọnú archive ayé ìdá ìkan ti wà nínú record ayé, wọ́n tún wá wọnú record àwọn ọ̀mọ̀wé àgbáyé tá a mọ̀ sí International Chartered War Learned Society. Congratulations.
Adétúnjì òkú oríire.
Ẹ wo bíbí ẹ̀sà.
Ẹ ṣe.
Ọba Olúbàdàn ilẹ̀ Ìbàdàn.
This award we call Worldwide Charter Certificate of Achievement.
Because our father is an achiever, ẹni tí wọ́n jẹ́ pé wọ́n ti làágùn, wọ́n ti ṣiṣẹ́, wọ́n wá ṣe kí ni o, wọ́n wá yege. So on behalf of International Chartered World Learning Society, that's Scholar Society, today, by the virtue of the legal entity from the state of Delaware, the first state in the United States of America, after endorsed by the World Board of Directors from the different continents of the world, just like America, Africa, Asia, and Oceania, we hereby confer award as we came here today to come and salute our father as salute most notable, top distinguished monarchy for this particular century, 24th century. Congratulations, sir.
Àkànmú oríire onílé ọ̀yẹ́ ọmọ sọyẹ́ sọ̀rọ̀. Ẹ ṣé o. Yálò gọ́ọ̀mẹ́ ọmọ ẹkùn níbà. Alájìlẹ̀ èdè ìdílé ìjọ ọmọ ọlọ́yẹ̀ mọ̀ yìí. Àwọn olókè 18. Nínú tí wọ́n tó wọ́n bọ mẹ́rin lé bàbá rẹ̀, wọ́n bẹ wọ́n bọ mẹ́rin. Mẹ́rin kan ní sọ yẹ, mẹ́rin kan ní sọ. Ààrẹ.
A kí yín, ẹ káàbọ̀ sílé ọba.
On behalf of the International Charter World Learning Society, we hereby present this muffler as our global symbol for this our father. Congratulations.
Àkànmú òjò òkú oríire. President ààrẹ gbogbo ọmọ àbàdàn. Yẹ́mi sí adé àga òkè ìjọ òkú ọdún. President two.
On behalf of the International Chartered World Learning Society, we hereby present this golden frame for our father as most notable and top distinguished monarchy for this century. Gẹ́gẹ́ bí ọba tí wọ́n mọ̀ tó dẹ̀ ṣe àṣeyọrí ní sànmọ́nì wa yìí. Congratulations, sir.
Àkànmú òkú oríire. Ọdọọdún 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 lẹ́ẹ̀kúnjọ́.
This one we call five-star award. That's the highest award according to our own philosophy in our society. On behalf of International Charter World Learning Society, we hereby present this five-star award for our father.
Àkànmú òkú ọkọ̀ àjẹjẹ àjọ̀dún orí gbọ́dọ̀. Àkànmú ọmọ ọlọ́ládé.
On behalf of International Chartered World Learning Society, we hereby present this golden medal as we also recommended golden first class package for our father as notable and top distinguished monarchy for this particular century. That is for 24th century. Ó máa yọ.
Ọlásùpọ̀ ọmọ aláìwọlá òkú oríire lọ́wọ́ orí ọkọ̀ lórí. Ìyá mi òkú oríire òní.
From where I came from as the Vice Chancellor of the University, I also present this gift to you as from the Crown University International.
Oríire ọkọ mẹ́bí ńlọ́rọ̀ ya.
Congratulations.
Kábíyèsí ìyá mi. Àkànmú léegun rẹ tójú rẹ lókè Ìbàdàn. Orí lọ́yà tó kù ẹwà kọ́. Ẹdí àga ọmọ onílé orí òkè tí lọ́bọ̀ òkè yẹ. Eégún tí so kókó ọmọ òòṣà tí so kókó. Ògógó ní bàbá adé ẹlẹ́wìrì ní bàbá gbàdọ̀.
Tọ́ tí ẹ ṣe sà. Tí wọ́n bá ṣe ní lóore, ọpẹ́ là ń dúró. Nígbà tí wọ́n sì ń ṣe gbogbo àwọn kìnìún lọ́wọ́, àwọn ẹni bí ẹni, èèyàn bí èèyàn, wọ́n wọnú ilé wa.
Tí ẹ bá sọ wípé Ìbàdàn, Ìbàdàn náà ló lé yìí o. President General, Central Council of Ìbàdàn Indigene, Yẹmisí Adéàga, ẹ bá mi fún ọ ní àtẹ́wọ́ tó ya kiri.
Dẹ́dẹ́ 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 ọmọ oníṣòwò òkè tí ló kò ṣe onílẹ̀ òbí.
Gbogbo àwọn olóyè tí wọ́n jọ wá láti CCI, gbogbo yín pátápátá la recognize o. Ọlọ́run á recognize yín o. Ilẹ̀ Ìbàdàn ò ní bàjẹ́ o. Ìlú Ìbàdàn ò ní dàrú o. Ìpínlẹ̀ Ọ̀yọ́ lápapọ̀ ò ní bàjẹ́. Pẹ̀lú àṣẹ láti ẹnu bàbá wọn ní olóyè Gbóyèga Òrógùn Odi olóyè wájú pẹ́. Ok. Ẹ ṣe ọyẹ wa ẹ wá sọ ọ̀rọ̀.
Lọ́gbọ́n ọmọ ẹgbẹ́ ọmọ ẹgbẹ̀yìn ọmọ ẹgbẹ̀yìn tí sọ mẹ́sì lọ́rùn tí ìjẹ́sọ̀ mọ́ lè jẹ́kọ̀ọ́.
Kábíyèsí o.
Ọba bá kí ọ.
Kábíyèsí o. Kábíyèsí o.
Ajẹ́gbẹ̀jẹgbẹ̀jọ.
Ẹ ṣe kan ẹ̀yin èèyàn wa, ẹ wá bá a jẹ́ bàbá sí, ẹ̀yin yóò dàgbà.
Àṣẹ.
Ilé yóò dára, ọ̀nà yóò ní bàjẹ́. Àwọn náà tẹ́ wá bá Ọlọ́run bá yóò dára sí o. Ẹ a dúpẹ́ fún award tí ẹ fún bàbá wa. Inú bàbá dùn gan ni. Wọ́n ní ká dúpẹ́ lọ́wọ́ yín. Ọlọ́run ọkùnrin ṣe o. Gbogbo àníyàn yín lórí organization yìí tó Ọlọ́run máa yín lọ sí àṣẹ. La hawla wala quwwata illa billahi al-azim. Lọ́lá láti fi kéré.
Sallallahu alaihi wasallam. Bàbá wa Adéàga, àwọn náà wà níbí. Ẹjọ́ ẹ̀yà kan. Bàbá Adéàga wọ́n yẹn fi yé.
Àjìnà sí.
Adéàga náà sọ̀rọ̀ lé CCI PG.
Ẹ bá ń ṣe kábíyèsí o. Ẹ bá ń ṣe kábíyèsí o. Lẹ́ẹ̀kan sí, ẹ bá ń ṣe kábíyèsí o. Ní agbára Ọlọ́run Olódùmarè, ẹni tí ó dá ọ̀run ayé, tó sì fi bàbá wa ṣe bàbá wa ní àkókò tí ó ṣe pàtàkì yìí, ní àkókò tí Ìbàdàn ń wá ọlọ́gbọ́n láti ṣe ipò aṣáájú tọ́lọ́run sì yàn wọ́n fún wa. Nígbà tí Ìbàdàn ń wá ẹni tó ní ìrírí láti ṣe aṣáájú tí Ọlọ́run sì yàn wọ́n fún wa. Ní àkókò tí Ìbàdàn nílò ẹni tí ó ní àyà láti ṣe aṣíwájú tí Ọlọ́run sì yàn wọ́n fún wa. Ní àkókò tí Ìbàdàn ní tó nílò ẹni tí ó ní ọgbọ́n àtinúdá láti tẹ̀síwájú tọ́lọ́run sì yàn wọ́n fún wa. Tọ́lọ́run tún wá ní ní ọjọ́ òní kó ṣeé ṣe kí ọjọ́ òbí wọn kí ó pé kó tún kò ká tún lè ṣàjọ̀dún ẹ̀. Ẹ bá ṣe kábíyèsí o. A kí yín fún ọdún òní bàbá. Inú wa dùn, ayọ̀ wa sì kún, nítorí wípé n tó dára tó dáradára ní ìgbésí ayé yín ilẹ̀ ń fi ojú rí yín rí i. Ní agbára Ọlọ́run, ẹ̀ ní rí bànújẹ́. Ní agbára Ọlọ́run, ẹ̀ ní rí bànújẹ́. Iwájú iwájú ní ọ̀pá ẹ̀bìtì yóò máa rí sí. Àwa tá a jẹ́ ọmọ yín, á máa nílọ síwájú. Ẹ̀kẹ́ yín yóò kún fún ẹ̀rín fún àṣeyọrí wa. Ojú yín yóò kún fún ayọ̀ fún àṣeyọrí wa. Ọlọ́run á máa tì yín lẹ́yìn ní ṣáá. Ọlọ́run ò ní padà lẹ́yìn yín. Ibi tí àwọn baba ńlá yín tí wọ́n ti bẹ̀rẹ̀ náà lẹ ṣì wà, orí àdúrà. Àdúrà náà fi dá Ìbàdàn lẹ̀. Orí àdúrà náà lẹ ṣì wà. Ọlọ́run sì dojú ti ẹni tí bá ń gbàdúrà, ojú ò ní tì yín. Nígbà kọ̀ọ̀kan ojú ò ní tì yín. Àwọn èèyàn máa ń sọ wípé ẹni tí ò bá wá wàhálà kì í dórí oyè. Torí orí oyè là á ti máa tú wàhálà ká. Gbogbo Ìṣesí yín ó ń jẹ́ kí gbogbo wàhálà tó wà nílẹ̀ máa rodò lọ mú mi, torí pé alálàáfíà ni Ọlọ́run ṣe yín. Ní agbára Ọlọ́run, àwọn tó ń wá wàhálà wọn ní borí yín. Àwọn tó ń wá wàhálà wọn ní borí yín. Ní agbára Ọlọ́run, àwọn tó ń wá wàhálà wọn ní borí yín. Àwọn tó máa gbé wàhálà lẹ̀ wọn ní borí yín. A dúpẹ́ lọ́wọ́ Ọlọ́run. Nítorí náà, a tún wá ṣe kábíyèsí fún Ọlọ́run tí bàbá wa máa sọ pé òun nìkan ni kábíyèsí. Wọ́n máa ń dá wa padà sọ́dọ̀ Ọlọ́run gbogbo ìgbà ṣáá ni. Wọ́n máa ń dá wa padà sọ́dọ̀ Ọlọ́run pé Ọlọ́run ní kábíyèsí. A wá ṣe kábíyèsí fún Ọlọ́run alágbára gan tí bàbá máa ń sọ pé ká lọ bá. Ẹ jẹ́ á ṣe kábíyèsí Olúwa Ọlọ́run. Mo kí màmá wa lórí. Ẹ ṣé. A dúpẹ́ lọ́wọ́ Ọlọ́run fún ìgbésí ayé yín. A sì dúpẹ́ torí wípé ní àkókò yìí tí bàbá wa nílò ẹni tí ó jẹ́ wọn mọ̀ dàbí èwe. Mọ́mí wa, ẹ máa bá wọn tọ́jú wọn dáadáa sí o.